Bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́, Bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́, Mr. Yínká Ayéfẹ́lẹ́, ṣé ká sọ pé orúkọ yín ròyìn ni in positive, àbí ká ní orúkọ yín ròyìn in negative? Torí nǹkan tí àwa ọmọ Yorùbá fi ń sọmọ ní Yínká ni pé Ọláyímíká, Ire Yímíká, Ayọ̀ Yímíká and others. Ṣé àwọn ex criminal, àwọn 419, ṣé àwọn armed robber ló yí ẹ̀yin ká ni, àbí kí ni ká pè é? Because gbogbo àwọn tẹ́ ń gbé wá sí interview yín, ọ̀pọ̀lọpọ̀ wọn ex criminal, bí kí mi pera wọn ní ex criminal, ex 419, ex ritualist, ex kidnapper, ex killer. For example, bí ọmọkùnrin tí ẹ gbé wá lẹ́nu ọjọ́ mẹ́ta tó lóun ti pààyàn 73. Alákọ̀ọ́kọ́, bọ̀dá Yínká, ẹ ṣe ń bá lọ débi pé tíjọba Nàìjíríà ò bá padà béèrè lọ́wọ́ yín, àwa ọmọ Yorùbá a máa padà béèrè lọ́wọ́ yín nǹkan tó pa ẹ̀yin àtàwọn people yìí pọ̀ tẹ́ fi ń gbé wọn wá sí online. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tó ń lé yín kúrò ní challenge ńgbà yẹn nìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ wa ló káàánú yín, tá a dẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín pé ẹni tí ó jẹ́ kí náà ti ń pè é, ẹni tí ò pé kò yẹ kán tún jẹ́ níyà. Àṣẹ Ọlọ́run mọ nǹkan tó ń ṣe àtàwọn tó lé yín kúrò ní challenge nígbà yẹn, tó lọ́wọ́ ti mọ project tí ẹ fẹ́ fi Fresh FM yín, ẹ fẹ́ máa fi dá sílẹ̀ láwùjọ. Ṣọmọ ọkọ ni yín nílẹ̀ Yorùbá àbí ọmọ àlè? Bọ̀dá Yínká, mo fẹ́ béèrè question yẹn náà lọ́wọ́ yín. Bọ̀dá Yínká, Bọ̀dá Yínká, Bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́, ibi tí a bá ti rò pé a lè bá ọgbọ́n, tá a bá bá ẹ̀gbọ́n bẹ̀, ó máa ń jẹ́ ìyàlẹ́nu fún èèyàn púpọ̀. Ilẹ̀ Yorùbá la wà yìí, ọmọ Yorùbá ni wá. Ìdí tí mo fi wá ṣe program ń bi ìtajà mi níbi tí mo kó nǹkan òṣògùn sí ojú pé kẹ́ ẹ lè mọ̀ pé oníṣògùn pọ́nbélé ni mí. Mo dẹ̀ jẹ́ kan nínú kọrinkọrin lára yín. Oríṣiríṣi wà ńlẹ̀ tí mi tí jù síta tó rin wà ńlẹ̀ dáadáa. Bọ̀dá Yínká, olórin ni yín, ṣorin ò tà mọ́ lọ́dọ̀ yín ni? Ṣorin ò tà mọ́ ni tẹ́ fi wá ń wá alternative? Tẹ́ bá wá wá alternative, a ní kí customer yín má wá polówó ọjà gẹ́gẹ́ bíi pé ó sọ pé Ọlọ́run pè òun. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ pè kò lè jára ayé mọ́, èrò ọ̀run tún ni, kì í ṣara ayé. Ẹni tí ayé bá pè ló ń fi tayé ṣe. Ẹni tí ọ̀run bá pè, ọ̀run ló yẹ kó lọ, kì í ṣe Fresh FM. Bọ̀dá Yínká, tí èèyàn bá wá fẹ́ bring testimony àbí tó fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ṣé Fresh FM nìkan, ṣé Fresh FM ló ti wá fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀? Ṣáwa ló fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún ni àbọ̀ Ọlọ́run Ọba? Tẹ́ ẹ lè mọ àwọn bí key point ẹ ti ń tọra yín jẹ, tẹ́ ẹ rò pé àwọn èèyàn ẹ rò pa full, ah, full bèbí ti ṣẹ́jú, full loaded. Màá wá padà sí ọ̀rọ̀ àwọn babaláwo tó jẹ́ babaláwo gidi, tó jẹ́ oníṣẹ̀ṣe, tó jẹ́ tèmi náà tí mo jẹ́ ara wọn. Bàbá wa Ọ̀rúnmìlà tá à ń tẹ̀lé kì í ṣe oníjàgídíjàgan, kò dẹ̀ kì í ṣe òpùrọ́. Ifá tí ẹ̀yin ń takò, program yìí sì kẹ̀ẹ̀kan tẹ́ máa gbé mánu yẹn wá sà. Ẹ gbé padà wá pé inú odù Ifá wo ni wọ́n ti di fún pé kó máa pààyàn? Odù Ifá wo ló bí òun tó fi sọ pé òun babaláwo tẹ́lẹ̀tẹ́lẹ̀? Odù Ifá wo ló bí? Ẹnu jẹ́ mẹ́ta yẹn nìkan wá gba ọ̀kadà lọ́wọ́ èèyàn, wá kí Ifá. Ifá yẹn ẹsẹ̀ ẹṣin ni Ifá yẹn mú wá, nítorí pé àdáyébá ni. Ẹ mọ̀ pé nǹkan tó ń bá ní pè níṣẹ̀ṣe, àdáyébá ni. Iṣẹ́ Ifá ò dárúkọ ọ̀kadà. Àwọn babaláwo wá dìde pé irọ́, irọ́, gbájú ẹ̀ lélẹ́yìí, ó yá, ẹ bá mi dá ọ̀kadà yìí padà. Wọ́n sì gba ọ̀kadà padà fọlọ́kadà. Now ẹni kó padà wá kó kí Ifá tó ní kó máa pààyàn yẹn. Complete ọmọ oníṣẹ̀ṣe ni mí tí mo mọ̀ nípa ìṣògùn dáadáa. Nǹkan tí wọ́n ń pè ní Ifá is way of life. Ifá is like elder human rights. Abiyamọ gidi nífá láti fi gbogbo ọmọ ayé, ọmọ ẹ̀dá tó bá mọ̀ nípa ẹ̀, láti máa fi wọ́n mọ̀nà. Oníṣẹ̀ṣe ni mímí ò pààyàn rí. Báwo ni tiẹ̀ ṣe wá jẹ́? Kí ló dé tẹ́ ẹ cover ojú ẹ̀ nígbà tẹ́ ẹ ṣe interview ẹ̀? Kí ló dé tẹ́ ẹ jẹ́ kọ́lọ́pàá arrest ẹ̀, kó ṣe investigation, kó lọ apologize lọ́dọ̀ àwọn family tó ti pa? Kì í ṣọ̀dọ̀ wa ló ti máa wá jẹ́ talkative. Ẹ jẹ́ kó lọ́dọ̀ àwọn family àwọn tó pa, kó lọ apologize ńbẹ̀. Ibi tó ń pààyàn sí, ẹjọ́ mú wa débẹ̀. Òun àti gbogbo àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́, ẹjọ́ mú wa débẹ̀. Mr. Ọláyínká, I challenge you. Èmi fún ẹ invite èmi Saheed Ire lọ́jọ́ tí ọmọkùnrin yẹn tó bá ti fẹ́ wá, màá wá pẹ̀lú àwọn squad mi, pẹ̀lú gbogbo àwọn tábàjọ fẹ́ wá. Ẹ jẹ́ ká fi ọwọ́ òfin gbé arákùnrin yẹn. Kò wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ìwà ìkà ló wù. Ẹni tó bá dẹ̀ fi dà pààyàn, ìdà náà ni wọ́n fi ń pa. Ẹ jẹ́ kí ìjọba Nàìjíríà, mo pe IG láti Àbújá, mo pe gbogbo ẹ̀yin ọ̀gá ilé iṣẹ́ ọlọ́pàá, àtẹ̀yin military, àtẹ̀yin lawyers, ẹ dìde against interview tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe. Dákun, mo bẹ̀ yín. Tí ẹ bá ti wá dìde against ẹ̀, àwa ọmọ Yorùbá máa padà dìde against ẹ̀, nítorí pé àwa kì í fèèyàn rúbọ. Ewúrẹ́ ni babaláwo fi ń bọ fá, àgùntàn ni babaláwo fi ń bọ̀ṣùn, àgbà ajá la fi ń bọ̀gùn. The Lord of Iron Tí gbogbo yín against, tí ọ̀pọ̀lọpọ̀ against, is our own father. Bàbá wa Èṣù Ọ̀dàrà is our own father. Èṣù dẹ̀ nígbàlà, Èṣù kìí ṣe bí, torí pé Èṣù lọ́lọ́run ọba dá gbé ayé lé lọ́wọ́. Ẹni tí kò bá fi tèṣù ṣe lójú wọn máa ń rí bí. Ojú mi kò ní rí bí, èdè kò ní dì mí, àti gbogbo etí tó ń gbọ́ mi. Bọ̀dá Yínká, tá ẹ̀ bá mọ nǹkan tó kù lọ́rọ̀ yín tẹ́ fẹ́ máa ṣe ní ìta gbangba, ẹ wá nǹkan míì. Ẹ mú àwọn tó máa ṣe testimony wá nínú ilé iṣẹ́ yín, ẹ mú àwọn èèyàn gidi tó máa fi wá mọ̀nà. Ifá is benefit of life. Atúlé ayé ṣe nífà. Bẹ́ẹ̀ ni agbódegbà agbani níjọ́ ìṣòro ni bàbá wa Ọ̀rúnmìlà, tó fi ewé àti egbò tí ó fi lé àwa ọmọ Oòduà lọ́wọ́, tó fi lé gbogbo ayé lọ́wọ́, wípé nǹkan tó bá ti ń ṣe yín, nǹkan báyìí ní kẹ́ ẹ lò, nǹkan báyìí lẹ lè lò. Òun ló jẹ́ kí gbogbo wa jẹ́ bí dókítà fáwọn èèyàn lénìí. Gbogbo ọṣẹ tẹ́ ń wò ń bíbà yìí, kò sí ẹ̀jẹ̀ èèyàn bẹ́ẹ̀. A dẹ̀ ń ṣoríire nínú ayé. My brother, kí ló ṣẹlẹ̀ tí ẹ ń ba ti aláwo jẹ́? Gbogbo àwọn nǹkan tí ẹ ń wò yìí, bí eléyìí tí a fi ọtí pò, tàbí eléyìí tí a fi oyin pò, tàbí eléyìí tí a fi epo pò ló pọ̀ jù ń bẹ́ẹ̀. Lóòótọ́, tá a bá ṣe àwọn iṣẹ́ kan, èèyàn lè pa ajá fún tàbí kéèyàn pa ewúrẹ́ fún, nítorí pé bóyá ó ti ní bí ó ṣe jẹ́, ó dẹ̀ ní kìmí, ó dẹ̀ ní iṣẹ́ yẹn ní bó ṣe jẹ́. Àmọ́ èwo ni ti èèyàn? Ọ̀dọ̀ ẹ̀yin tí ẹ mú religion wá láti bá ritual. Ọ̀dọ̀ ẹ̀yin tí ẹ mú religion wá láti bá jàgídíjàgan, láti bá ọ̀tẹ̀, láti bá ká parọ́ mọ́ ni. Elédùmarè á ṣoore fún yín. Pásítọ̀ lẹ lọ máa sanre fún. Elédùmarè á ṣoore fún yín, ẹ lọ máa sanre fún àfà. Ó ti di mélòó nínú ẹ̀yin tí mo gbà kalẹ̀, ẹ̀yin tẹ́ láìsàn? Public ni mo wà, ibẹ̀ náà ni mo ti ń tajà. Ó ti di mélòó nínú ẹ̀yin tí mo dúró tí mo gba owó lọ́wọ́ ẹ̀, tí mo ṣiṣẹ́ fún, tí mo wá ní kẹ́ wá máa san ẹ̀jẹ̀ fún mi? Nítorí pé Ọ̀rúnmìlà kò sọ bẹ́ẹ̀. Kí ló dé tẹ́ ń parọ́ mọ́ àwọn aláwo? Kí ló dé tí ẹ̀ ń parọ́ mọ́ àwọn onílẹ̀? Gbogbo ìwọkíwọ tó bá sọ pé ó fẹ́ dá radio station sílẹ̀, ó fẹ́ máa fi tako tàwọn onílẹ̀ wa, ó ní jèrè tọmọtọmọ o. Ìṣẹ̀dá ayé gbà, ìṣẹ̀dá ọ̀run gbà, afẹ́fẹ́ kì í fẹ́ kó má kangi oko lára. Gbogbo ìwọ tó bá ti sọ pé ó fẹ́ dá radio station sílẹ̀, ó fẹ́ máa fi dìtẹ̀ àwọn ọmọ Yorùbá, ó ní ga jù báyẹn lọ, wá padà wálé òde ní ilẹ̀ òde ní àná. Wọ́n á wá inú ayé, wọn ò ní rí ẹ mọ́. Àìsàn ilé tó ń bẹ lára rẹ̀ á máa lékún ni, kò ní dín. Ìṣẹ̀dá ọ̀run gbà á. Kí ló dé? Ẹ̀yin ìka wọ̀nyí, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin tí wọ́n fi ọ̀já ọ̀ràn pọ̀n, tẹ́ wá ń wu ìwàkúwà nígbà tẹ́ dàgbà. Tó bá torí tó bá yẹ pé ọ̀já àràn náà fi pọ̀n yín ni, ìwà ọmọ kọlẹ̀ máa wù. Kí ló ṣe yín? Bọ̀dá yín ká ojú gbà mí tì fún yín. Nígbà tí ìgbà tí mo ti mọ̀ pé ẹ dàrú lọ́pọlọ, ọpọlọ yín ti touch. Ìgbà tẹ́ ti kọrin "Jesus na you be your God, any other God na so so yẹ̀yẹ́." Jésù ò fìgbà kọ́kọ́ pera ẹ̀ ní Olúwa rí. Ẹ̀yin ọmọ ẹ̀dá ènìyàn lẹ ya wèrè, lẹ dídìdìrín, ẹ̀yin lẹ fọ́nù, ẹ̀yin lẹ ya fọ́fun gbẹmù. Ẹ̀yin Ọ̀rúnmìlà ò sọ pé òun lolúwa, Ifá ò sọ pé òun lElédùmarè, ó lóun làkọ́ bí Elédùmarè á fi ní mọ̀nà. Bẹ́ẹ̀ ni Ifá ò dẹ̀ kúrò nípò yẹn dọ̀la, àfinimọ̀nà ni. Mélòó nínú yín ni mi ò sọ bó ṣe rí fún? Mélòó nínú yín ni mo parọ́ fún lọ́la ẹ̀? Kí ló dé? Ẹni tó bá gbọ́ Ifá dáadáa, Ifá ẹlẹ́rìí ìpín, ẹlẹ́rìí tó dájú, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké. Torí ẹ̀ l'Elédùmarè ṣe dá wa fún àwa ọmọnìyàn, torí pé ta bá rí ohun tó rú wa lójú ká bí léèrè. Kí ló wá dé tẹ́ ń ṣọ̀tẹ̀ Elédùmarè? Kí ló dé tẹ́ fẹ́ bọ́lọ́run jà? Ifá ò sọ pé òun l'Elédùmarè. Ẹ̀yin tí ẹ̀ ń tako Ifá lẹ wá ń bú Ifá lénìí torí ohun tẹ́ fẹ́ jẹ, ẹ wá ń talé baba yín lọ́pọ̀. Àánú yín dẹ̀ ń ṣe mí, àánú yín ó ń ṣe mí. Mi ní sọ jù báyẹn lọ. Mo fẹ́ kí wọ́n gbé ọmọkùnrin yẹn wá, kó wá sọ odù Ifá tó ní kó máa gé èèyàn lórí, kó máa pààyàn fi bọ̀fá. Ifá ẹ̀yẹn, ẹ jẹ́ ó mú wa débẹ̀. Ẹ pé gbogbo àwọn aláwo pé ṣé kọ́ ṣe ń ṣe rèé, kẹ́ tó mú idiot rubbish wá sí public. Mo lójúbọ Ògún, mo ní ojúbọ Èṣù, mo ní ojúbọ tó bí mẹ́rin tí mi ní dárúkọ torí tí n bá torí ọjọ́ ìjà. Kò sí lè ta pààyàn ń bẹ̀ rí. Mo ń wẹ ọṣẹ, mi ń wẹ ọṣẹ lẹ́jẹ̀ ń ṣe rí. Kí ló ṣẹlẹ̀ tẹ́ wá ń parọ́ máwọn oníṣògùn? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń parọ́ máwọn babaláwo? Tẹ́ ẹ bá jáwọ́ ń bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wúrú wà yìí, ikú gbóná báyìí ló ń pààrọ̀ ìgbín, ìran ejò kì í rìnà kó lóore. Bí ajá bá máa kú, ikú Ògún ni. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń wùwà yìí,